Èjìrẹ́ o, inú mi á dùn o. Ń bá bèjì rẹ o, inú mi á dùn o. Ẹ̀rù ò bà mí o, rárá o, rárá o. Àyà ò fò mí o láti béjì rẹ o. Èjì rẹ dára, mo lépo nílé, mo lẹ́wà lọ́ọ̀dẹ̀ mi. Táyé lolú ìjó lówó ìjó. Ọmọ Kẹ́hìndé ìjó lówó ìjó. Èjìrẹ́ ọba ọmọ, ẹ mà kú ọjọ́ ìbí òní o. Happy birthday to you, Taiwo and Kẹ́hìndé Akínníbòsún. Mo fi ọ̀nà sọ́jọ́ yóò sàn náà wọn o. Àmà là ní o. Èjìrẹ́ ọba ọmọ. Èjìrẹ́ ọ̀kín. Mo fi àmà lànà ní o. Ọmọ Akíntọ̀mídé Akínníbòsún. Ọmọ olórí Ọmọlára Akínníbòsún. Ọ̀nà sọ́jọ́ yóò sàn náà wọn o, èjìrẹ́. Àmà lànà ní o. Èjìrẹ́ ará Ìṣokùn. Àmà pé ọmọ ọdún 2 náà ní o. Mo ìwà gbọ́nà dún ọ̀fìn náà gbá lọ́lẹ́dùnmọ́ ẹ̀. Ẹ máa kú mọ́ bá wọn yẹ wọn jú. Ṣàṣọdún dáadáa tún ṣe ẹ̀mú ẹ̀. Nínú ọgbọ́n, nínú ọlá, nínú ìmọ̀, nínú òye. Ohun àti àkàdàgbà sí o. Aṣẹ́ni lórí èmọ̀ aṣẹ́ wọn náà o. Nágbára lọ́lẹ́dùnmọ́ ẹ̀. Yẹ wọ́n ti mọ ìjọ́gun bí wọn. Bá wọ́n ti mọ ìjọ́gun bí wọ́n máa mọ ìjọ yìí à á kú o. Ẹ àmọ́wọ́ gbé wọn sí. Ayọ̀ à ń jẹ́, ìdùnnú à ń jẹ́, ògo à ń jẹ́, nágbára lọ́lẹ́dùnmọ́ ẹ̀. Ẹ̀wọ̀n máa rí o. À ń là ní èjìrẹ́ ará Ìṣokùn, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọmọ wọlé alákìísà ó sọ wọ́n donígbà aṣọ pẹ̀lú ẹ̀ àkòmúṣìárò adùn bí adùn wò, ọ̀gọ́jì onílé ọlá, àfínjú ọmọ tí ń gbàdọ̀bálẹ̀ bàbá, òbẹ́kìtì bẹ́kẹ́ṣẹ́, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé owó bẹ́ sílé ọlá. Èjìrẹ́ ọ̀kí, ọba ọmọ aṣàjẹmàṣẹ́, ó là bí rẹ́kẹ, ànígbà ọkàn òyìnlá ẹ ò ẹdúnjọ bí ọmọ aborígi rékeréke, ọkàn bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Àmà lànà ní o. Ẹ máa tún yà á ká tìbá wọn kẹ̀ máa kì wọ́n bọ́ ibẹ̀. Aṣọmọ Mr. Akíntọ̀mídé Akínníbòsún wọ́n lànà ní ọmọ olùjọmọ̀, ọmọ olùjọmọ̀ bọ́kú sọ́sídà tí ń wò ká mọ́ ìfi ewa ewa ọmọ ọmọdé sì ń bọ̀, ọmọdé kò lúrẹ̀jọ, ọmọ ọmọ Johnson kò kú máa Fọlábí Akínníbòsún lẹ́bí yẹ̀yẹ́ lẹ́ olùjọmọ ewa. Èjìrẹ́ ará Ìṣokùn ewa lẹ́bí yẹ̀yẹ́ lẹ́ olùjọmọ ewa. Ọmọjọmọ yàn lúdà ó ṣọwọ́ bàbà àmúdà ògbògbògbò létí ọ̀yànyànyàn límọ́ òwànákùàkù àgbẹ̀pọ̀n wí dúkú tanà ìdá ọ̀tanà àmàlànà ní ẹ̀ máa mọ́dọ́ngọ́dì mọ́ ifi nágbá lọ́lẹ́dùnmọ́ ẹ̀. Ọjọ́ ìbí wọn yìí ṣàákà rántí ẹ̀dínà wọn á ka dàn yín ṣàákà dàgbà sí ẹ̀ àmúyí ṣàṣemá ẹ̀dì àmọ́dọ́ngọ́dì nágbá lọ́lẹ́dùnmọ́ ẹ̀ ẹ̀ràn máa rí o mọ́ ifi ó wá ọ̀nà iye èjìrẹ́ ará Ìṣokùn ó wá ọ̀nà iye, ọ̀nà iye là á lọ ṣẹ́dá, ó wá ọ̀nà iye, ọ̀nà iye là á lọ kúpa, ó wá ọ̀nà iye nákàtí yẹ wọn máa yà ibẹ̀. Ọmọ olórí Ọmọlára Akínníbòsún ohun àjẹ́ yẹ wọ́n sọmọ wọn nílọrin, Ìlọrin Àfọ̀njá, Ìlọrin mèsù jàǹbá, ẹni Àfọ̀njá bá kàn nílùú Ìlọrin òkùnkùn kéré, ọmọ akéwgbowó, ọmọ aṣàdúrà gbọrẹ ẹ, ọmọ ajífikálà dá wọn lẹ́kun àṣekọ́ńdúkọ́ńdú nágbà lọ́ọ̀lẹ́dùnmọ́ ẹ̀ ẹ̀ nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ lọ́lá Ọlọ́run. Mọ́ fi òní lọ́jọ́ ìbí rẹ̀, èjìrẹ́ ará Ìṣokùn, ẹ kú àṣeyẹ o, ẹ̀mí aṣọpọ̀ ẹ, happy birthday to you. Èjìrẹ́ wù mí lọ́mọ, èjìrẹ́ wù mí lọ́mọ o, ẹ̀dúnjọ bí èjìrẹ́ ará Ìṣokùn. Ọ̀nàfọ̀ ìdí kí wọn àbúrò bá wọn Mr. Akínyẹlé Akínníbùsún ẹ àpèsè ọ̀la ọmọ lọ́wọ́ mo bá ṣe mí bọ́ lòṣìṣẹ́ òwò fọ ìdí kí wọ́n yín àti dédé ẹbí Akínníbùsún pátápátá. Ìdí kí wọn ò fi àkú ayẹyẹ ọjọ́ ìbí tòní fi ẹ̀ máa mú yìí ṣàṣemọ́ ìdágbà lọ́lẹ́dùnmọ́ yìí ìyàṣẹ́yú wáyọ̀ òun àkàṣe ó fi ayọjọ́ ọ̀nà dàyọ̀ kánlẹ̀ kólóló àbúrò wọn fọ̀bẹ́ mọ́rí ẹ̀ sẹ́hun. Ó fi ayọjọ́ ọ̀nà dàyọ̀ kánlẹ̀ kólóló èmẹ̀ṣin yakúyọ̀ o, ayọjọ́ ọ̀nà dàyọ̀ kánlẹ̀ kólóló. Mr. Akínyẹlé Àpèsè ọ̀là àti dédé ẹbí Akínníbùsún àìtúmọ̀rí sẹ́hún àìfi ọmọ wa jọ́ ẹ o, èjìrẹ́ ọmọ wa jọ́ ẹ o, Táyé àti Kẹ́hìndé ọmọ wa jọ́ ẹ o, èdèṣọmọ wa jọ́ ẹ ṣeun yé.
Ṣàwọn àkàyọ̀ èjì rẹ̀ ojú wọn náà ẹ̀ à ń sọkún ẹ̀hún yìí à ń ná ẹ̀ à ń pọṣẹ́ títí ayé ò ṣàwọn àkàyọ̀ o. Èmi yẹ kí wọ́n náà tó wọ́ Ike Monica Olúbùnmi Akínbọ̀bọ́lá Ayádéwákùn Ayálùjọ Ìjẹfọ̀n yé jẹ́ ayẹrin. Nọ́mbà mi 08066267327. Bámi àkójọ olúwa ṣe bá ọbí mi náà ǹdọ́ ẹ̀gí ẹ̀kí mọ̀gọ́ mamúlà méjì ojú ṣẹ̀yẹ. Aka pè mí òun yẹ mi bọ́ ní ọ̀sẹ̀ dédé ṣe. Máa fi òun yẹ mámú mi ṣe. Màmú ṣẹ̀yẹ o. Òun yẹ mámú mi ṣe.